Fún gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá káàkiri àgbáyé pé security tèmi dálẹ̀, Irú Ẹkùn Security Network ni orúkọ tí mo sọ, tí mo dẹ̀ register ẹ̀, tí mo dẹ̀ ti gbé síwájú president, wọ́n dẹ̀ ti gbà wọlé. So mo wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá tẹ jẹ́ akíkanjú, tẹ jù mí lọ, àtẹ̀tẹ̀mí náà jù lọ, tá a fẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bọ́ síta láti flush gbogbo inú reserve, gbogbo reserve wa, because a gbọ́dọ̀ fààyè gba àwọn people yìí, wọ́n gbalẹ̀ wa. Game náà dẹ̀ fẹ́ gba òṣèlú nìyẹn.
Ó kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹdẹ omi rí bóun ló ti rí lọ́dọ̀ tí yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí o. Ìgbàkigbà tẹ́yìn bá ń wò mí, mo kí yín kú dédé àsìkò náà. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ lónìí Sunday tí í ṣe ọjọ́ 24, 24th of May 2026. Wọ́n á ṣe ládùúgbà pé gbogbo àwa tí a lọ sí church lénìí, àdúrà tá a bá ṣe ń bẹ̀, àdúrà náà gbà ó. Àwa tó sì jẹ́ pé ibi mọ́sálásí la lọ, àbá lọ àsálátù kan àbí kejì, Ọlọ́run jẹ́ kádùá tiwa náà gbà. Àwa tó sì jẹ́ bí eriwo yà náà níbi tá a lọ, ògbó àtọ́ àgbà náà ṣe ń kíra wọn kẹ́yìn náà. Náà lónìí, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó yẹ káwa Yorùbá ká mójútó. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé Yorùbá ló wà lórí oyè. Ó ṣe nǹkan tàpètè gbèrè tó, Ọlọ́run níjó wá sí ìmúṣẹ, torí tó bá lọ jẹ́ pé Ìgbò ló wà lórí oyè ni, wọ́n á tún ti gbé Ìgbòho ìgé. Bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ kan wà tí wọ́n ń pè ní HURIWA, Human Rights Association of Nigeria náà pera, Human Rights Association of Nigeria. Gbẹ̀ṣẹ̀ àwọn group yẹn, irọ́ ni wọ́n ń pa pé human rights làwọn wà fún. Irọ́ tó tóbi ni. Wọn ò sì fi human rights rárá, human left ni wọ́n wà fún, kì í ṣe right, torí pé gbogbo wọn pátápátá, they are Igbos. Gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀ pa, 99% ifá ọ̀gá wọn Yíbò ni ọ̀gá wọn. Wọ́n láwọn Human Rights Writers Association of Nigeria tó jẹ́ pure human rights làwọn máa ń kọ, lọ́ máa ń kọ̀wé lé lórí. Irọ́ dẹ̀ náà pa. Ẹ̀kíní pa, ẹ̀kejì pa, báyìí náà ti ṣe ẹlẹ́ẹ̀kẹta, kò ní dáa. Ẹ̀yin tẹ́ bá wà nípò agbára, tẹ́jọ́ mọ Yorùbá, ẹ̀yin náà gbóhùn sókè. Àwọn ẹni yìí, èyí tí wọ́n torí ẹ̀ dára wọn lẹ̀ torí Sunday Igboho ni wọ́n dẹ̀ jọmọ Yíbò. Kò dá mi lójú pé Yorùbá wà nù wọn, torí tí Yorùbá bá wà nù wọn, Yorùbá ò ní lajúlẹ̀ kí wọ́n máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Tó bá jẹ́ Yorùbá wà nù wọn, á jẹ́ ọmọ àlè Yorùbá làwọn tó wà nù wọn. Logo wọn nìyẹn, Human Rights Writers Association of Nigeria. Àkọ́kọ́ bíi nínú ọdún yìí náà ni tí mi bá ṣì, wọ́n ti kọ́kọ́ kọ inú ọdún yìí ní kò pẹ́ tí wọ́n release Sunday Igboho, làwọn abí yẹn wá jáde ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ kábàkábà kọ́ má gbàgbó láyè kó tún lẹ́nu ọ̀rọ̀ mọ́ Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ gba láyè kó sọ̀rọ̀ mọ́, wọ́n gbọ́dọ̀ gba láyè kó ṣe kinní kan, security tuntun ló ń fẹ́ dálẹ̀ yẹn, wọ́n gbọ́dọ̀ gbà. Wọ́n sọ bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́. They now went as far as sending message to DSS wípé kó tún gbé Ìgbòho. Ẹ̀yin tẹ́ ẹ bá rántí fídíò yẹn tí mo ṣe, wọ́n pe DSS pé kó rí arrest Ìgbòho nígbà tí àwọn ọmọ àwọn Funny Thinker tí wọ́n gbé fídíò kan jáde níbi táwọn èèyàn ti lọ kí Ìgbòho, tó ti jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ lórí pé wọ́n ní Tinubu ò gbọ́dọ̀ wá sí North, tí Ìgbòho fìbínú sọ̀rọ̀ pé tó bá ti jẹ́ bẹ́ẹ̀, olóṣèlú kankan náà gbọ́dọ̀ tí ò bá ti ń ṣe ọmọ Yorùbá, wọn gbọ́dọ̀ wá sílẹ̀ Yorùbá náà wá campaign. Ṣé wọn ò wá wá sílẹ̀ Yorùbá látijọ́ yẹn? Àwọn wúwà yẹn jáde, wúríwà yẹn wọ́n jáde ńgbà yẹn pé kí DSS lọ gbé Ìgbòho. DSS ò dá wọn lóhùn lásìkò yìí. Gbà tí ó jẹ́ pápẹ́ tí wọ́n dẹ sílẹ̀, pápẹ́ tó dẹ sílẹ̀, Tí wọ́n fi ń gbé, tán fi ń pa ọmọ Yorùbá mẹ́sàn-án mẹ́wàá, tí wọ́n rí pé pápẹ́ yẹn rí, wọ́n tún wá tó bẹ̀rẹ̀ sí ní victimize Ìgbòho ń sìn. Wọ́n tún ti jáde again. Kí làwọn oríwà yẹn tó ń sọ? Wọ́n wá sọ fún federal government this time around pé Ìrú Ẹkùn o, government ò gbọ́dọ̀ approve ẹ̀. Eléyìí ló wá jẹ́ kó yé mi wípé ṣé rí, wọ́n jí àwọn ọmọ gbé lọ́tún, wọ́n pa Yorùbá lọ́sì. Wàláì, wàláì, ó ṣẹ̀ dá mi lójú ni, wàláì, olóṣèlú ló wà díẹ̀. Campaign strategy ni wọ́n fi ṣe. Tẹ́ ẹ bá rántí 2015, nígbà tí Fúlàní fẹ́ gba ìjọba lọ́wọ́ Goodluck, the same thing they did: incessant kidnapping, incessant killing. Ó wá ń lọ gan tí gbogbo wa fi hate Goodluck, tí everybody fi hate Goodluck. Torí yẹn, we voted Goodluck out. Irú ẹ̀ lọ tún bẹ̀rẹ̀ yìí. Calculated act ni tó ń ṣe. Wàláì, Fúlàní mọ̀ nípa tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn Fúlàní sponsor wọn, Ìgbò náà dẹ̀ mọ̀ nípa ẹ̀. I am alleging the Igbos now. Àwọn oríwà yìí mọ̀ nípa bọ́n ṣe ń pa wá ní Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. I challenge the Huriwa, let them sue me to court. Máa sọ reason tí mo fi sọ bẹ́ẹ̀ fún wọn. Why now? Àwa Yorùbá wá à ń wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ara wa. Báwo la ṣe fẹ́ yọ kúrò? Báwo la ṣe fẹ́ contact? Báwo la ṣe fẹ́ combat Fúlàní? Báwo la ṣe fẹ́ ṣẹ́gun wọn? Báwo la ṣe fẹ́ gbéjà lù wọn lórí kí wọ́n máa dé, kọ́ máa wá kọ́ àwọn ọmọ wa, kọ́ dẹ̀ máa pa wá? Àwọn options tó wá wà lẹ̀ fún wa, you are now against it. I want to ask that Huriwa, kí ni ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀yìn gangan náà tí kì í bá ṣe pé ń ṣiṣẹ́ pẹ̀lú Fúlàní? Huriwa yìí ń ṣiṣẹ́ pẹ̀lú Fúlàní. Ẹ̀rù bá wọn pé tí government bá approve Ìrú Ẹkùn, government dẹ̀ ti approve ẹ̀. Máa fún one proof. Ẹ̀rí fídíò tí mo fi wọlé, Ìgbòho ti fẹnu ara ẹ̀ announce pé òun ti gbé Ìrú Ẹkùn síwájú federal government, wọ́n dẹ̀ ti approve ẹ̀. Kódà ó ti bẹ̀rẹ̀ sí ní recruit àwọn èèyàn. Tí government ò bá approve Ìrú Ẹkùn, ó dá mi lójú pé individual kò lè fi confidence bọ́ sórí screen kó máa sọ pé káwọn èèyàn máa wá fún recruitment. Ó dẹ̀ ní free of charge ni. Gbogbo ẹni bá ti fẹ́ join voluntarily ní voluntary organization ni. Tó bá ti mọ̀ pé ó ṣetán láti jà fún ìlú ẹ, má bọ̀ wá register. Ọ̀nà tí Ìgbòho gbà yìí, ó ní ọ̀nà tọ́gà Miyetti Allah ò gbà lánàá tó fi gbé gbódà terrorist group lẹ̀. Àwọn oríwà ìwà jáde sìn, wọ́n tún wá ń pàṣẹ pé kíjọba wọn mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì padà approve. Wọ́n wá ń tètè pé lẹ́yìn tí wọ́n ti jí àwọn ọmọ gbé, they are now calling on government that government should not approve Ìrù Ẹkùn. What are they trying to bring out? Kí ló ń try láti mú jáde? Wọ́n fẹ́ kí government máa approve Ìrù Ẹkùn. Ìjà ẹkùn tí ń lọ, àwọn yẹn ti ń ṣiṣẹ́ tí wọ́n lọ́nu gbó báyìí. Ìjẹkùn ni wọ́n jẹ́. Ó jẹ́ sister group sí Ìrù Ẹkùn. Ìrù Ẹkùn, Ìjẹkùn, kí ló ń pè tó ti wà lẹ́tẹ̀lẹ̀, Àmọ̀tẹ́kùn, vigilante. Táwọn àpapọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yẹn tí wọ́n bá dìde nílẹ̀ Yorùbá tó dẹ̀ serious, kò ní dá fún yàyà láyà Fúlàní. Táwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn papọ̀ tó wá gbé hunter mọ́, tí So-Safe náà kó wọn, then àwọn kan wà náà, civil defence, mo gbàgbé bọ́n ṣe ń pè wọ́n, táwọn yẹn náà join wọn, tọ́lọ́pàá náà wá assist wọn, tó dẹ̀ approve kí gbogbo àwọn ẹni máa lo ìbọn, táwọn náà dẹ̀ tún lo nǹkan àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, kí lẹ wá rò kò fẹ́ ṣẹlẹ̀? Ṣé security ìlú wa ò ní dúró? Olúwa wa dìde. Wọ́n dẹ̀ ti mọ̀ pé inú gbogbo wọn, wọ́n mọ̀ pé tí Ìgbòho ló lé jù, torí Ìgbòho ò tí ẹ̀ tí ì dá security outfit sílẹ̀ ìjọ kìíní àná. Ìwọ̀nba activities tí Ìgbòho ṣe yẹ èèpà, Fúlàní bẹ̀rù Ìgbòho for life.
Bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Fúlàní ó bẹ̀rù.
Ìgbòho for life. Kódà Sẹ́ríkì Ìgàngàn tó jẹ́ olórí àwọn Fúlàní tó ń pa ọmọ Yorùbá ń gbà yẹn, ó fẹnu ara ẹ̀ confess pé Sunday Igboho tó ń pòun gbórúkọ ẹ̀ lásán, ẹ̀rù máa ń ba òun ni. Nísìnyí táwọn Fúlàní ìdè tán gbógun wọlé Yorùbá, HURIWA àsìkò yẹn náà wá jáde, náà wá ní Ìgbòho ṣẹ̀wọ̀n, náà ní Ìgbòho ní ìwà kan, náà ní Ìgbòho sọ̀rọ̀ kan, nítorí ẹ̀ o lẹ wá ń pè pé kíjọba máa approve ẹ̀, tí kì bá ṣe pé ó ní nǹkan kan lọ́wọ́ tẹ̀ ń ṣe, tí kì bá ṣe pé ó ní nǹkan kan tó wà lẹ́mìí yín. Tó dẹ̀ wà lẹ́mìí wọn ni pé wọ́n fẹ́ kí Fúlàní ṣẹ́gun wá lẹ̀ Yorùbá. Gbogbo ẹni bá ti against kí Ìgbòho kó má gbéra lọ́tẹ̀ yìí, kí Ìgbòho má gbèjà lẹ̀ Yorùbá lọ́tẹ̀ yìí, kí Ìgbòho má, kí government má approve Ìrú Ẹkùn lọ́tẹ̀ yìí, ọ̀tá Yorùbá tó fẹ́ palẹ̀ Yorùbá run ni. HURIWA now went, they now started writing against Sunday Igboho. Nǹkan tó sọ ni, HURIWA warns against alleged plot to legitimize ethnic militia. Ṣé ẹ gbọ́ bó ṣe qualify Igboho? HURIWA warns against alleged plot to legitimize ethnic militia. So ethnic militia ní Sunday Igboho. Nnamdi Kanu tí wọ́n tó pa kúkúrú tó pa gúngùn, èyí ò kí ń ṣe militia. Wọ́n pè ní innocent nílẹ̀ Yíbò dọ́là, but Ìgbòho táàrí ẹ ní ẹ̀ṣẹ̀ kankan pé àwọn tó parí o, ìyẹn ní militia lọ́dọ̀ Yíbò. Kí ni mo fi sọ pé Yíbò ni wọ́n? Ẹ jẹ́ á máa kà lọ. The Human Rights Writers Association of Nigeria, HURIWA, has rejected moves by Yoruba Nation agitator Sunday Igboho to seek official approval for the operation of the Iru Ekun Security Network. The group warned that any attempt by the federal government to legitimize or arm such an ethnic-based outfit would pose a serious threat to national unity. Ẹgbọ́n, èmi ò mọdún national unity tí Ìrù Ẹkùn fẹ́ propose threat sí. Ṣé Ìgbòho fẹ́ lọ máa pa Yíbò ni, àbò fẹ́ gbébọn lọ bá wọn nílẹ̀ Haúsá? So national unity ní báwọn Fúlàní ṣe ń pa Yorùbá yẹn, àwọn promote national unity níbẹ̀. Táwa ráwọn tó ń dìde nílẹ̀ Yorùbá pé no, we must protect our territory, wọ́n ti ń disrupt national unity nìyẹn. This evil group tó ń pera wọn ní HURIWA, they should answer me if they are not evil group. Ẹ tó ti ẹ̀rà tó register àwọn tó approve fún, I don't know. Moving on. The group warned that any attempt by the federal government to legitimize or arm such an ethnic-based outfit, ethnic-based, oh God, an ethnic-based outfit will pose a serious threat to national unity, constitutional democracy and peace coexistence in Nigeria. Ẹjọ́ ní táwọn Fúlàní ń ṣe yẹn kò ní gbogbo quality yìí nú, kò affect national democracy, peaceful coexistence wa kò dàrú. Kọ́wọ́ ní onílùú lọ kí wọ́n lọ jí àwọn ọmọ ọlọ́mọ gbé ṣáàtọmọ́ ìran Fúlàní ni tí wọ́n wálẹ̀ Yorùbá wá gbé wa lọ́mọ. Tá a bá wá ráwọn tó dìde tí wọ́n wá lọ gbèjà pé àwọn máa dìde face wọn, you are now telling us, ẹ dẹ̀ pera yín ní Writers Association, SWAN. Ó yẹ kẹ́ ẹ rí sírú àwọn association abanilójújẹ́ yìí, àbí kí wọ́n pa àwọn association journalist Nigeria, Writers Association of Nigeria. Ẹ rí sírú àwọn eléyìí o, èmi ò rò para yín làwọn eléyìí, because a sane Nigeria will never write such thing that dídìde tọmọ Yorùbá kan dìde o, tí wọ́n láwọn fẹ́ gbèjà ilẹ̀ Yorùbá o, will pose threat to national unity. They should define that statement. How is it going to pose threat to national unity?
Wọ́n tún wá ń pe government kó má harm wọn o. Ooo, àṣà àwọn tó ń disarm àwọn ọdẹ wa rèé tí wọ́n ń pa wọ́n dànù ní Kwara State níjọ́ kìíní àná. Moving on. In a statement issued by its national coordinator, ẹ máa gbọ́ national coordinator o, Emmanuel Nwubiko. Ṣé ẹ ti gbórúkọ ẹ̀? Emmanuel Onwubiko, ọmọ Yíbò. The organization said the development raises serious national security concerns, citing previous inflammatory statements allegedly made by Igboho against political opponents and non-Yoruba presidential aspirants ahead of the 2027 election. Ṣé ti ríbi tọ́rọ̀ ti wá? Ṣé ti ríbi tọ́rọ̀ ti wá? À ń sọ̀rọ̀ security, ẹ̀ ń sọ̀rọ̀ political election. Ṣé ti ríbi tọ́rọ̀ ti wá? Igbo agenda ló jẹ́ kó máa sọ tó ń sọ yìí. Mi ní dárúkọ any candidate. Ṣé ti ríbi tọ́rọ̀ ti wá sí? We are talking of freeing our community. You are talking of election. Ọ̀rọ̀ tó ti kúrègbè kúrègbè àìmọye ìgbà. Òbí ò wá ṣe meeting ní Ìbàdàn. Ìgbòho kì í ṣe Ìbàdàn ní Ìgbòho ń gbé. Kí ló dé tí Ìgbòho lọ pa Òbí sí Ìbàdàn? Àìmọye àwọn Haúsá, àìmọye àwọn Ìgbò tí wọ́n wá bá Governor Ṣèyí Mákindé ṣe meeting nìbàdàn after that statement tẹ́yìn iṣẹ́ ń rí fásitì. Kí ló dé tí Ìgbòho lọ dènà dè wọ́n? Àbí recent bí last month ṣe lọ́rọ̀ tí mo sọ, tí ò bá jẹ́ ní month pàápàá ní Governor Ṣèyí Mákindé kó gbogbo wọn jọ, àwọn kí ló ń pè wọ́n, opponent party àbí kí lè ń pera yín, tó sì kó gbogbo wọn jọ, opposition party tó wá ṣe meeting nìbàdàn, Òbí wà nù wọn. So I want to know, I want you people to define it. How is Sunday Igboho posing threat to national unity? Àbí kò sí Ìgbòho láyé ńgbà yẹn kò gbọ́? Ìgbòho gbọ́ pé Goodluck ń bọ̀. Ṣé Ìgbòho lọ attack ẹ̀? Ṣé Ìgbòho káwọn ọmọ lẹ́yìn lọ bá ní border pé má wọlé Yorùbá? Àbí torí pé kò tí gbàrú ẹkùn ni ò ṣe ṣe bẹ́ẹ̀? You people must be mad. Ẹ fẹ́ o, ẹ kọ̀ o, ilẹ̀ Yorùbá máa bọ́ lọ́wọ́ Fúlàní. Èyí tí mò ń rí, ó fi hàn mí gbangba pé political killing oní tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà sí strategy ni. Yíbò mọ̀ ń pa ẹ̀, Fúlàní ló ń ṣe. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí against Awólọ́wọ̀. Yíbò mọ̀ ń pa ẹ̀, Fúlàní ló ń ṣe. Ló ṣe yẹ kó rí àwọn governors wá pé nílẹ̀ Yorùbá, such occurrence must never happen again. Tẹ́yìn bá dilé pa irú tí Fúlàní wá ṣe yẹ, kò ní sírú ẹ̀ mọ́. That is why you, our governors, should strategize now. Báwo ni future occurrence ò tún ṣe ní wáyé mọ́? Any state nílẹ̀ Yorùbá àtúngbọ́dọ̀ gbọ́gbọ́n pé wọ́n já ọmọ kan gbé. Ìbànújẹ́ ńlá ló jẹ́. Ó máa ilé iṣẹ́ kọjá gàgàgà tó ń kọ yìí. Excuse kan ṣo tó ń give là ń kọ́ yìí o. Ẹ̀ṣẹ̀ kan ṣo tí Ìgbòho ṣẹ̀ tí government ò fi gbọ́dọ̀ ṣàánú, tí ò fi gbọ́dọ̀ ṣàánú àwa Yorùbá, tí ò fi gbọ́dọ̀ approve Ìrù Ẹkùn, òun náà sọ fún wa. Wọ́n nítorí kó sọ̀rọ̀ ẹ pé gbogbo anybody kò gbọ́dọ̀ wá campaign lẹ̀ Yorùbá ló ṣe máa pose threat sí national unity. Moving on. HURIWA expressed concern that the proposed security outfit could be weaponized for political purposes under the guise of combating insecurity in the Southwest. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹni pé pure politics ló kàn àwọn eléyìí? Insecurity ò kàn wọ́n. Bóbi ṣe máa wọlé ló kàn wọ́n torí wọ́n jọmọ Yíbò. The group advised the federal government against creating condition that could encourage ethnic militia. That statement is too weighty. Kẹ́ ẹ máa pe Ìgbòho ní ethnic militia. Kí ni ká pe Nnamdi Kanu yín? Moving on.
Political vigilantism. Ṣe ti gbọ́? Ethnic militia, political vigilantism. So àwọn vigilante wa gan tí ẹ̀ ń ṣe vigilante, they are for politics or armed partisan structures capable of intimidating voters or targeting perceived political opponents during the 2027 general election. N tó kọ àwọn náà sọ yìí, kò dẹ̀ ṣe lè tó kà wá pẹ̀lú ogun jágàjàgà tó ń sọ yìí. N tó kà wá ni pé let all our security outfits gather together, join hands together and save this territory. Tí Ìgbòho bá sọ ìrù ẹkùn, tó bá sọ ẹgbẹ́ sọ di ẹgbẹ́ olóṣèlú, máa jókòó síbi báyìí, máa bombard ẹ̀, máa bombastic. Ẹ má jẹ́ ṣòyìnbó sọ o, àwa máa against ẹ̀ tó bá jọ fẹ́ máa lo ìrù ẹkùn fún òṣèlú. Ìrù ẹkùn is not for òṣèlú. Ìrù ẹkùn is for security of we Yorùbás. Wọ́n dẹ̀ ní sister agency, Ìjà Ẹkùn náà ń pè àwọn yẹn. À kódà mo ní táwọn army train àwọn yẹn pàápàá láìpẹ́ yìí. Ìjà Ẹkùn náà pè wọ́n. Tí bá rí fídíò fún àá lò nínú fídíò yìí. Tí n bá wá rí, subsequent videos tá a bá máa ṣe, a máa rí, a máa gbé Ìjà Ẹkùn wá káwọn èèyàn rí Ìjà Ẹkùn. Àwọn yẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìfẹ́, àwọn yẹn náà ti bẹ̀rẹ̀, wọ́n ti wọnú igbó. Wọ́n ti approve ìlú ẹkùn. Àdúgbò ẹ gbọ́rọ̀ lẹ́nu Ìgbòho, ó la fi wọlé tẹ́ gbọ́ ẹ̀. Ẹ̀ wá gbọ́ full video, mo sì máa fi wálẹ̀ pẹ̀lú full video ẹ̀ ká gbọ́. Ikú táwọn wúríwà bá wá fẹ́ kú gbà yẹn kan lọ hug next transformer tó bá wà ní street oníkálukú wọn. Ìlú ẹkùn has been approved. Ó ti scale through gbogbo nǹkan tó yẹ kó rí, and gbogbo àwọn security Nàìjíríà iná ti nọ́mọ̀ ìlú ẹkùn ni wọ́n ti approve ẹ̀. Activities Ìgbòho ń sìn, ó wà documented, kò dàbí ti 2021 mọ́. Era yẹn ti lọ. Era tí DSS máa dé tó máa wá gbégbó, era yẹn ti lọ. We have legitimatized everything. Every activity tí Ìgbòho bá ṣe sí, ó wà legitimate. N tó fẹ́ gé níjọ́ kìíní àná nìyẹn tó fi sọ̀rọ̀ ẹ̀ di ọmọlẹ́yìn Tinubu. Ajá ẹ̀ kò gbàgbé olóore. Ó dẹ̀ tún wò pé ọ̀nà opportunity ní fóun láti tètè lo n tóun rò látijọ́ yìí. Ó dẹ̀ lò ó. Tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀yin náà ríran wò. Now is calling on every youth tó mọ̀ pé òun capable, òun dẹ̀ ṣetán láti jà fúnlẹ̀ bàbá òun. Come, tó bá jẹ́ Yorùbá, come and join us, free of charge, kò gbà kọ́bọ̀. Ó dẹ̀ ti láwọn state coordinators kọ̀ọ̀kan ní state kọ̀ọ̀kan pẹ̀lú phone number wọn. Call them, go and meet them. They will screen you, then they will accept you. Ó máa níbi tó ti máa pàdé. Ó dẹ̀ nígbà tó máa gbéra, tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, tí gbogbo awọ́ yẹn bá wá papọ̀, jẹ́kùn ìlú ẹkùn tó OPC náà, tí Gani náà bá ready, kóun náà máa bá tó OPC náà lọ lápá kan. Táwa sọ fún wa pé security wa ò ní tight ilẹ̀ Yorùbá, ṣó dáa bọ́ ṣe ń pa àwọn òbí lẹ́kún ni? Ṣó dáa bọ́ ṣe ń pa àwọn òbí lẹ́kún? Kì í ṣe tó dáa. Ah, ẹni bá jábí amọ tòótọ́, tó bá mú gàrí lásán lọ́tẹ̀ yìí, tó bá wọnú, á jẹ́ kó dájú. Jọ́mi ti bá ìmọ̀ọ́mù wájọ Jímọ̀ ní mọ́sálásí wa, ó dẹ̀ fi máìkì lẹ́nu, ó dẹ̀ sunkún, ó ń wú ni. Àbí kí ni ká ti gbọ́? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe àwọn ọmọ kéékèèké yẹn? Ẹgbọ́n sáwọn yẹn sì lè kù láyé pẹ̀lú life wa. Báwo ṣe pápásì di wọn látijọ́ yìí, ṣé òun náà ló sì máa wà ń di wọn ṣá? Pápásì tí wọ́n mọ̀ ẹ́, ṣé òun náà ló sì máa wà nídìí wọn? Àbí wọ́n kó pápásì dà nígbà tán lọ ni? Àwọn kéékèèké inú wọn yẹn, ìhòòhò náà ni wọ́n máa wà látijọ́ yìí bẹ́ẹ̀, nínú talamọ́, nínú ẹ̀ka. Àwọn wúríwà yìí ṣe ya aláìnírònú, aláìnílàkàyè, ìkà. Kí ló dé tí wọ́n yàkà, tí wọ́n ya ẹni tí ò kì í ṣàánú ẹ̀dá? Ta ló yẹ kó tètè máa prevail lórí government pé please approve that Ìjà Ẹkùn and let's call all, let's harm them, Let them go to our bushes and fish out all these killers. Instead of that, bẹ́ẹ̀ ni ṣe máa win ìbò 2027 ló kàn yìí. Nínú táwọn wí, nínú ibi tẹ́ ẹ rí tí wọ́n ti dú ẹnìkan lódindi. Bàbá Tinubu, àsìkò tẹ́ approve ìlú ẹkùn sí, ẹ ṣé o. It shows you know what you are doing. Speed, or let me say speedy as approval tẹ fún wa yìí, I like it. Adúpẹ́, ṣé gan, thank you very much, because this is the right time. Lánàá mo rérò rẹpẹtẹ dẹ̀ ló a play ẹ̀, gbogbo yín rí ẹ̀rí èrò rẹpẹtẹ nílé Ìgbòho. DSS ló sọ fún pé má tí ì lọ, ẹ kàn máa lọ para yín dànù ni, ọ̀ ẹ kàn máa wọ́n tì kiri inú igbó yẹn ni. Ẹ jẹ́ ká wá parí investigation tiwa, torí IED wà lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká wá solution sí náà, àṣẹ wà fún yín ní go ahead. Ìgbòho ti ready látànà, ló ti ready. Gbogbo wa kúkú rí fídíò yẹn, ẹ rí àwọn boys rẹpẹtẹ nílé ẹ̀. Kaná fún go ahead lánàá ni by this morning, Ọlọ́run mọ ibi tó tọrọ bá ti dé. Mo rí comment orí burúkú táwọn èèyàn kan sọ sórí social media: ẹ kí ló dé tí Ìgbòho lọ negotiate? Kí ló dé tí Ìgbòho lọ ṣe kinní kan? I was just laughing. You will soon see the work of that man. Àwọn tí ò mọ Ìgbòho, ẹni tí ò mọ ba ló máa fọba ṣeré. Moving on. HURIWA disclosed that it had earlier petitioned the Department of State Service over alleged inciting statements credited to Igboho, but lamented that no public response or action had been taken by the agency. Nígbà tó ya wèrè bíi ti yín, wọ́n á wá dá yín lóhùn, wọ́n ọ̀gọ́ ní ẹ mọ̀ pé DSS wọ́n gbọ́n jù yín lọ. Ẹ rò pọ́n rí jìbìtì yín, kì í ṣayé 2015 sí 2023 tí Buhari lò wọ́n bó ṣe wù rárá o. Àwọn DSS ilé àwọn tó kàwé tán mọ̀ nǹkan ṣe ni. Ìbọn ọmọ Yíbò yín náà ni ó lọ̀gá wọn gbà yẹn, kò ń ṣayé ìsìn mọ́. Moving on. According to the group, the silence of security institutions over alleged hate speech and incitement risk creating the impression of selective enforcement of the law and unequal treatment of citizens based on political or ethnic considerations. The right organizations also expressed concern over what is described as double standard in the handling of separatist agitators across different parts of the country, insisting that the Nigerian state must apply the law fairly and consistently without ethnic or political bias. Wàláhì, Ìgbò làwọn tó ń pè àwọn lọ́mọ group. Mo fọlọ́ búra pẹ̀lú ọgbọ́n tó ń kọ yìí, they are pure Igbos. Definitely inú Igbos dùn sí bí wọ́n ṣe ń pa Yorùbá yìí. HURIWA warned that approving or registering any armed ethnic security structure without strict constitutional safeguards, transparency, or federal oversight could worsen tensions and deepen mistrust ahead of the 2027 election. We believe that Nigeria cannot afford a situation whereby political actors or separatist figure build parallel armed structures capable of influencing electoral outcomes or intimidating sections of the populations under the pretext of regional security operation. Ẹ wo, inú ń bí mi mo ṣe kàkiri, wàhálà inú ń rún mi gan-an. Èyí tó kọ àwọn ilé tó ń ká wọn lára gan sí Sunday Igboho pé ó fẹ́ gba ìlú ẹkùn torí ìbò ni. Ìgbòho tẹ̀lé sọ yìí o, ẹni bá mọ Ìgbòho dénúdénú, ẹni bá súnmọ́ Ìgbòho one on one, wàhálà Ìgbòho lè má yọjú síbi election. Ó tiẹ̀ lè má kàn tẹ́lẹ̀ ogun tó ń sọ tó ń bí bàbá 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 gbọ́dọ̀ wọlé, bàbá gbọ́dọ̀ second term. Ẹ má jẹ́ kí n máa sọ tí ó yẹ kí n sọ lórí social media. Ẹni bá súnmọ́ Ìgbòho one on one, ẹ mọ̀ pé ọ̀rọ̀ security jẹ́ Ìgbòho olókùn ju gbogbo àdìbò àdìbò yìí lọ. Ọlọ́wọ́n bá irú ẹkùn yẹn ló ń dúró dè. Ọlọ́dẹ tí sọ ló ti approve ẹ̀. Èèyàn máa wo tó máa ṣẹlẹ̀. Wọ́n dìbò, wọ́n dìbò, ṣẹ́ni máa wà ní gbóngbà yẹn ló fẹ́ wá bá wọn ṣe political thug. Must Igboho come before any political thug reigns in this country? Ìgbòho máa kún wọn ní tí Ìgbòho bá tiẹ̀ fẹ́ ṣerú ẹ̀. Ṣé bóyá political thugs tó wà lẹ́kọ̀ọ́ nìkan, lẹ́kọ̀ọ́ nìkan, láìsí Ìgbòho 2023, ṣé Tinubu ò dìbò kò wọlé?
With or without Ìgbòho, ṣé Tinubu ò ní structure lẹ́ni? Tí Ìgbòho bá lóun fẹ́ gbàrú ẹkùn, torí àwa Yorùbá ni. Tí Tinubu bá dé approve ẹ̀ fún, torí security ilẹ̀ Yorùbá ni, kì í ṣe torí Ìgbòho. Tinubu doesn't need to he doesn't need political talk láti win election. Bàbá tó jẹ́ pé ó ń gbà 24/7, orí ẹ̀ kó fóṣèlú ni. Tẹ́ bá gbọ́ bí n bá ṣe báyìí, àrà mo dá ó lọ́rọ̀ Tinubu wà láìsí ẹni tí olú ọmọ, láìsí gbogbo wọn yẹn, tí Tinubu bá máa win and win convincingly. What are you talking? Do you know him? Àwọn tó mọ Tinubu mọ Tinubu lórí òṣèlú, lórí political strategy. Ọ̀rọ̀ òṣèlú kọ́ lèmi wá sọ bí, ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún là ń sọ yìí. The meaning of Ìrù Ẹkùn, irú meaning ẹ̀ and the reason tó fi dá wọn lẹ̀, torí security àwa Yorùbá ni. Kò sí nínú object clause wọn pé you should go and be defending politics or politician. Tó bá lọ lo Ìrù Ẹkùn fún politician, wọ́n ti ultra vires object clause wọn. It's not a part of their object clause. And I believe, I believe and I believe again, I'm still saying it, that I'm convinced that Ìrù Ẹkùn will never serve as political thugs. I am too sure of that. Ẹni tí mo rí, tí mo gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, tí mo dẹ̀ mọ tó ń tí mo mọ ṣé, oh God, ẹni bá mọ̀ Ìgbòho kò ní believe jàgàjàgà táyì lè sọ. Ìjọ mo rí fìlà lórí Ìgbòho, tèmi yé mi pa. Mo dẹ̀ lọ bá tó sọ fún mi, tí mo dẹ̀ rí bẹ́ẹ̀ pé confam ni tọmọkùnrin sọ. Tó bá dìgbà tiẹ̀, ìwọ máa takò jọba, kó o ní kíjọba fún ẹ lápùfà, wọn wulẹ̀ pàrọ̀ ẹgbẹ́. Tó bá dìgbà tiẹ̀, ọ̀gá olúwa, tó bá dìgbà tiẹ̀, ẹni tó lágbára tó wà ń jọba, ìwọ sá máa takò, kó wá sọ pé wọ́n máa fún yín lápùfà fún securities region yín. Nǹkan ti ṣe làákàyè yín. Ó jágajàga àwọn yìí gan ń bí mi nínú láti máa kà. I don't know why people cannot sit down and think. Tó tiẹ̀ tọ́ sọmọ Yíbò, tó bá jẹ́ Fúlàní làwọn tó kọ kínní mi, bá sọ pé ó ń ká wọn lára, wọ́n ń bẹ̀rù pé tí Ìgbòho bá bẹ̀rẹ̀ bọ̀, kí ni ká ti gbọ́ pé Yíbò ẹ́, kí ni ti Yíbò nú ọ̀rọ̀ yìí tó wá jásìkò tán fẹ́ approve Ìrù Ẹkùn lẹ́wọ̀n kọ jàgàjàgà lọ́dẹ̀ fi mú wọn kó tó kíkọ́ wọn tó jáde, Ìrù Ẹkùn has been approved. Ìgbòho, my advice to you, ó sì pọ̀ ní ìráyè jàgàjàgà tán kọ. Inú bí inú nu mi gan, mo yẹn kà yìí, inú nu mi gan. My advice to Ìgbòho now ó ní pé bó o ṣe ṣe 2021 láì sí approval Ìrù Ẹkùn, tó o sọ̀rọ̀ ẹ̀ di ẹkùn fáwọn Fúlàní, débi pé Sẹ́ríkì Ìgàngàn ó délé kò dé, ó lọ lé kò délé, ó roko kò dóko, ó wá wà láàrin agbede méjì ayé àtọ̀run. Bó ti ó kọ́kọ́ sá kúrò ní Gàngàn, ó sá wá Abẹ́òkúta. Wọ́n tún gbọ́ pé kò ń bọ̀ lógún State, ó tún sá wá sí Ìlọrin. Ẹ gbọ́n tó sọ ni.
Bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Tó ṣe débi wípé Sẹ́ríkì Ìgàngàn sọ ṣé ẹ rí Sunday o, ẹ wo fídíò yẹn rèé.
Bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde. Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú. Látijọ́ tí wọ́n ti bí mi, mi ìrírò ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ògùn State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níjẹ́ ọlùsí ọ.
Ṣe ẹ rí Sunday o, tí bá sì gbórúkọ rẹ̀, ẹrú ẹ̀ sì bà mí. Ìgbòho, bó ṣe ṣe ń gbà yẹn, tó ṣe sincerely láì gba kọ́bọ̀, tó dẹ̀ fi tó lóṣèlú ṣe, mo fẹ́ ká lo Ìrù Ẹkùn bẹ́ẹ̀ o. Ẹ má lo Ìrù Ẹkùn fòṣèlú o. Ìyà ń jẹ àwa Yorùbá ju kẹ́ ẹ ní pé Ìrù Ẹkùn máa fèsì òṣèlú lọ o. Gbogbo àwọn tí wọ́n fẹ́ dìbò fẹ́ nìkan àbí kejì nílẹ̀ Yorùbá, Yorùbá náà ni wọ́n o. Torí ọmọ Yorùbá lẹ́dẹ̀ ṣe dárò ẹkùn sílẹ̀. Fún protection àwọn ọmọ Yorùbá ní kẹ́ ẹ lo Ìrù Ẹkùn fún. Ẹ má lo Ìrù Ẹkùn fún láti tún pa Yorùbá o. Ẹ jẹ́ kó ní kálukú free láti vote fẹ́ tó bá wùn tó bá dọjọ́ ìdìbò 2027. Jágàjàgà táwọn ẹni yìí sọ, ẹ má jẹ́ kó ṣe mọ́ yín lára o. I will still come to you and talk to you one on one. Èṣù tó máa lò yín, tó bá jẹ́ kẹ́ ẹ máa kóru ẹkùn lọ fún lóṣèlú, kò ní lò yín o. Fúlàní ni ọ̀tá wa, àwọn apanirun Fúlàní. Fact, àwọn Fúlàní náà tó jẹ́ normal Fúlàní tí wọ́n ò mọ kankan. Mo rí fídíò kan lẹ́ni tó ń ké, Tán ní innocent Fúlàní làwọn, kódà wọ́n ń já wọn náà gbé, torí pé most of àwọn Fúlàní tàrí tó ń pa àwọn èèyàn wa, tó ń kó wọn, wọ́n ń ṣe ọmọ Nàìjíríà. Ọlọ́run, Ọlọ́run, wọ́n ń liaise mọ́ Fúlàní Nàìjíríà ni. Kì í wá ṣe gbogbo Fúlàní Nàìjíríà náà ni wọ́n ń ṣe tán ṣe. Wọ́n ti kórè social media sí tán ti ń bẹ̀bẹ̀ pé àwọn ò sínú, àwọn ò mọ̀ ń pa ẹ̀, àwọn ti wà ń bí pẹ̀lú wa ti pẹ́. Àánú mo wo fídíò yẹn, àánú bọ́ yẹn dẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí. But we must all acknowledge that they are never, never Nigerian citizens. Wọ́n ń ṣe ọmọ Nàìjíríà. Kò sínú Fúlàní kan tó wá láti Nàìjíríà. Fútajá lọ, fídíò kan wà gbà mo ṣe máa lò ní future, kò ń ṣe é sìn, tí lady kan jáde, ó wá sọ irú àwọn Fúlàní táwọn ní, ó dẹ̀ sọ ìlú táwọn ti wá. Kò sí Nàìjíríà ní ìlú tán ti wá. Senegal, Ethiopia àti ibìkan ló dárúkọ, pàápàá jùlọ Futa. Ó ní Futa Jálọ̀, Futa kinní kan tó dá wọn sọ Fúfúdè. Ó ní ìlú táwọn ti wá ní ẹ̀ káwọn tó spread kiri the whole Africa. Ó dẹ̀ jẹ́ kó yé àwọn èèyàn pé àwọn táwọn àwọn wà responsible. Ó sọ àwọn ìran tí wọ́n sọra wọn di cannibalistic animal yìí, tó jẹ́ pé jẹ́ èèyàn làwọn máa dunnú sí kán máa spray ní gbogbo ìgbà. So Irú Ẹkùn, Irú Ẹkùn is for security of Yorùbás. Tá bá ríran kíran kan tó dìde tó against security ilẹ̀ Yorùbá, ní agbára Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba á bá wa mú tọ̀hún o. Gbogbo ẹ tó bá sọ pé kí ilẹ̀ Yorùbá má rojú ráyè nítorí òṣèlú, irú ẹni bẹ́ẹ̀, 2027 yẹn wà ní débà láyé, kò ní witness yẹ. Tó ń ṣàdúrà, tó ń wùwà kíkankíkan wípé kí 2027 yẹn, nítorí 2027, tó ń pọ̀ sí security sílẹ̀ Yorùbá, ní agbára náà, 2027 yẹn ò ní débà láyé. Gbogbo ẹ tó jẹ́ pé because of òṣèlú ló ń ṣe nonsense tó ń ṣe, òṣèlú ọ̀hún wà ní débà láyé lágbára Ọlọ́run. Ọlọ́run òun kúkú lálágbára, òun lọ́ba tó ń pààyàn náà, lọ́ba tó ń jíyàn, òun ni yúyíwá yùmítù, òun lọ́ba àyè, òun náà lọ́ba òkú. Peter bá àlàyé pẹ̀lú Ọlọ́run á sọ́dọ̀kú kó tó tó 2027 làgbà. Gbogbo àwọn tó ń sponsor àwọn apanirun yìí, àwọn ajíyàngbé yìí, gbogbo wọn pápátá lọ́lọ́. Àbí kí ni ká ti gbọ́? Èèyàn ló sponsor wọn fa, olóṣèlú dẹ̀ ni. Mo rí owó kan, Musa ń tẹnu mọ́ owó yẹn. Mo rí owó kan táwọn Fúlàní yẹn gbé pálí ẹ̀ lẹ́bàá tí wọ́n ń pín, tó ń kó jáde, tó ń pín láàrin ara wọn. Mo tún wá wo fídíò mi tó jẹ́ pé the same pálí yẹn, mo wá rí táwọn olóṣèlú gbélẹ̀ tí wọ́n ń já báyìí, tí wọ́n ń gbé owó jáde, tó ń gbé ẹ̀wò. Ó yá, ṣẹ́ẹ̀rí wọn wọ́n ṣe ń já owó yẹn? Ẹ máa wo tó máa jáde, tó máa gbé jáde. Ṣe ti rí owó wa nìyẹn? Wọ́n hundred hundred thousand bale ni wọ́n ń gbé jáde yẹn. Ṣe rí owó yẹn ṣe rí nínú pálí àbí? Ẹ máa wò lọ́dọ̀ Fúlàní náà. Ẹ ti rí pé lọ́dọ̀ ṣe rí owó yẹn, àwọn Fúlàní ajínigbé nìyẹn o. Lẹ́yìn tí wọ́n ti gba pálí ẹ̀lẹ́wò lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn, látọ̀dọ̀ olóṣèlú lówó tuntun yẹn ti ń bọ́ sọ́wọ́ wọn. Wàláì, political killing ló ń ṣẹlẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ lásìkò election. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ ká máa rírú eléyìí? Ṣó yẹ kí irú eléyìí máa lọ Nàìjíríà? Àwa máa ní àwọn kan tó wá dá security sílẹ̀, tí wọ́n sọ pé àfi dandan káwọn gbaná lójú àwọn eléyìí, táwọn apanirun kan wá lọ kọ̀kọ́ kúkọ àwọn, ẹ má fún wọn o, ẹ má approve wọn. Ọlọ́run á múrú àwọn ẹni bẹ́ẹ̀. Àwọn orúwà yẹn, wọ́n á ṣìkọ. Àfi tó bá jẹ́fẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, àfi tó bá jẹ́fẹ̀ẹ́ Nàìjíríà ni wọ́n ní kọ́ tó kọ lóye, tí kì bá ṣe àtakò àwa Yorùbá náà fẹ́ ṣe. Kí lẹ̀ṣẹ̀ wa? Kí ló dé? Kí ni tá a ṣe fún yín? Kúkú lọ sọ pé àwọn Àmọ̀tẹ́kùn náà kọ́ máa proof wọn, kẹ́ ní vigilante kan kó wọn kó lẹ̀, àbí àwọn vigilante group ó dà pé ilẹ̀ Yorùbá nìkan náà wà, mọ̀ bóyá wà national bẹ́ẹ̀ tí Àmọ̀tẹ́kùn, ó dá mi lójú pé ilẹ̀ Yorùbá nìkan ló ní. Kẹ́ kúkú kọ́ síbẹ̀ náà pé kán máa proof. Ẹ̀yin lẹ́kùn jẹ́ kí Àmọ̀tẹ́kùn máa gbébọn látijọ́ yìí.
Àwọn ọmọ dẹ́ngàn yẹn náà sì gbé kiri àwọn pump action original gan tó yẹ kẹ́ ẹ jẹ́ kán approve ẹ̀. Ẹ̀yin náà ni, ẹ̀yin náà ni lẹ́ẹ̀jẹ̀ kán approve ẹ̀ fún wọn. Ẹ kẹ́ ẹ jẹ́ kí wọ́n train wọn bí ìgbà tá a wà ní prisons, tá a lọ train ní Gwoza, tá a lọ train armed guide, armed squad, tọ́kọ̀ armed squad lọ, àwọn different weapons téèyàn lè operate, àwọn double barrel, K Beretta, pump action, àwọn AK-47, sámọ̀tẹ́kùn, ṣé mo ṣàkàbùlà tán gbé dání. Gbogbo nǹkan yìí la fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì approve, because kò sẹ́ni tí Fúlàní gbàṣẹ lọ́wọ́ ẹ̀ kán tó máa gbé gbogbo àwọn nǹkan yẹn kiri ìlú. Kò dẹ̀ sí bí náà kì í ṣe sorí tọ́bọ̀ ò ṣe o, kò sí bọ́bọ̀ ṣe sorí tí náà kì í ṣe. Gbogbo ẹ̀ irú ẹkùn yìí kì í ṣe pé kọ́kọ́ wàá fi kọ́kọ́ fẹnu dá wọn lẹ̀ o, kí gọ́fìmẹ̀ntì gbà wọ́n láyè kí wọ́n máa gbé real sophisticated weapon, kí Yorùbá dáwó kára nǹkan ẹ̀ wọlé, kán legalize ẹ̀ fún wa. Àwọn kò tí ẹni di dáwó ṣe báwọn governors wa wà bẹ̀, kí ni iṣẹ́ wọn? Wọ́n ṣàgbà security vote. They should buy everything for them. Then wọ́n gbọ́dọ̀ mọ̀ bí wọ́n ṣe máa máa jẹun, wọ́n gbọ́dọ̀ mọ̀ bọ́n ṣe máa máa rí aṣọ wọ̀, àwọn family wọn náà gbọ́dọ̀ máa take care wọn, because security ilẹ̀ Yorùbá ni wọ́n ń ṣiṣẹ́ fún. Ẹ̀dẹ̀ yẹn yín dẹ̀ lẹ́yìn gbowó lé lórí. Bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ọlọ́pàá tẹ́ ra mọ́tò fún lẹ́sìn, gbọ́dọ̀ máa ra mọ́tò fáwọn yẹn náà. Gbogbo governors ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà gbọ́dọ̀ dá sí ìlú ẹkùn, ẹ gbọ́dọ̀ approve ẹ̀. Gbogbo yín pápátá lè gbọ́dọ̀ approve ẹ̀. Níbi tí à ń jẹ Yorùbá dé lọ́wọ́ yìí, láàárọ̀ yìí, láàárọ̀ mo yẹn sọ̀rọ̀, láàárọ̀ yìí ni wọ́n lọ kó èèyàn 15 ní Èkìtì Local Government ní Kwara State. Ọ̀rọ̀ àárọ̀ yìí tí wọ́n ṣẹ̀ send ẹ̀ sí mi ni mò ń sọ fún yín yìí o. Wọ́n ní wọ́n pa àwọn mẹ́ta, wọ́n dẹ̀ kó èèyàn 15 lọ ní Saturday night at Orí-Òkè Àjàyè, located on the outskirts of Ikirun village in the Ikerin Ajuba axis of the local government area, throwing around communities into panic. Wọ́n ní lẹ́ni ìyá lánàá ni wọ́n kó wọn mọ́jú, wọ́n kó 15, wọ́n dẹ̀ pa ẹni mẹ́ta, wọ́n kó àwọn 15 yẹn lọ ní the same Kwara State. Tẹ́ ẹ bá rántí, wọ́n ti kó àwọn kan lọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ o. In fact, màá play video àwọn yẹn sìn, lẹ́yìn yẹn màá play Ìgbòho káfí yẹn lọ. Àwọn 15, àwọn tí wọ́n kọ́kọ́ kó yẹn ń bẹ̀bẹ̀ ń sìn pé kí wọ́n jọ o, kán help àwọn. Àwọn governors yìí, kí ni wọ́n ń ṣe? Then federal government sà, kí lẹ̀ ń ṣe? You cannot be here and there, we accept, but are you calling your governors to orders at all? Ǹjẹ́ ń bi wọ́n léèrè lórí owó tó ń gbà lọ́wọ́ yín tẹ̀ ń sọ fún wọn náà lórí ààbò àwọn aráàlú? Ṣé ẹ máa ń query wọn pé kí lẹ̀ ń fowó tẹ̀ ń gbà ṣe? Is there any query tẹ́ máa fún wọn? Ṣé ẹ máa ń bi wọ́n léèrè kankan rárá ṣá? Torí tó bá yẹ pé nǹkan kan wà tó ń pè ní accountability fowó tó ń gbà ní, wọn ò ní máa ṣe bọ́n ṣe ń ṣe yìí. They will not be feeling not concerned. Àwọn tí Kwara yẹn wà bẹ́ẹ̀ táwọn ń bẹ̀bẹ̀, àwọn tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ ló ṣẹlẹ̀ yìí. Everybody just playing around, everybody just, wọn oníkálukú kan ṣe bí ẹni pé kò sí nǹkan kan. Ẹ wọ àwọn Kwara ẹ̀ tán kó àwọn ọmọ wa là ń sọ, ẹ wọ àwọn eléyìí.
Welcome, dear Muslim sisters and brothers. We are here today. We are those people that in fact from Woro, Kaiama local government. On February 3, now we are in April 8. Please, we are begging you. This is our last opportunity that they gave us. We have small, small children with us and we have some people with pregnancy. Please assist us. Those people are
Olóyún wà nú àwọn tán kó yẹn o, ọmọ kókó wà nú wọn o náà tán kó. April ní fídíò tí mo fi hàn yín. Mi tẹ̀ wá gbọ́ kankan lórí àwọn ìbóyá ti pa ogun wọn o, bóyá dẹ̀ fi wọ́n lẹ̀, a lè sọ. Governor wọn kọ́ fi lọ́kàn sá, kò tiẹ̀ dá sí ní ó tiẹ̀ ṣe bí gbóǹgbọ́ ṣé bí tí governor Ṣèyí Mákindé tiẹ̀ sọ̀rọ̀ eléyìí ò tiẹ̀ tó sí rárá kókó dà, kò tiẹ̀ ṣe bí gbóǹgbọ́ anything. Ó tún ti gbé kinní kan Gàmbàrí sìn tó lóun lòun máa fi ṣe governor lẹ́yìn ara òun. Fúlàní nìyẹn náà. Wọ́n ti gbà bó ní Kwara State yẹn.
Káwá rá àwọn ọmọ Yorùbá tó máa dìde nípa àwọn fẹ́ gbèjà wa, káwọn kan ní rárá. Ṣé ká máa bá a lọ bẹ́ẹ̀? Ẹ já gbọ́rọ̀ rẹ̀ nu Sunday Igboho kí n máa fi yẹn ṣe lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sọ̀rọ̀ màmá, mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín. Ẹ ṣé o, thank you very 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 much. Ẹ ṣeun gan. Lágbára Ọlọ́run bá àbúrò ní ṣẹlẹ̀ sẹ́yìn náà, ojú yóò ní fọ́, etí yín náà kò ní di lágbára Ọlọ́run. A sì ń gbowó fún wọn náà títí tí tá a máa fi lọ bẹ̀, tá a máa fi sọ pé tó bọ́rọ̀ ṣe ríre, bọ́rọ̀ ṣe ríre o, tá a máa fi bẹ̀rẹ̀ foundation ṣọ́ọ̀bù yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé kò necessary, tá a bá fún wọn lówó, no problem. Tó bá jẹ́ pé méjèèjì ò necessary, àìmọye tó ní ìdówó tá a fún. So account number wa, èyí tá a ṣe ń lò náà ni o lè ń wò lójú wòran wa yẹn. Opay wa òun náà ni. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Dictionary wa náà dẹ̀ ṣe wà fún títà o, fẹ́ni tó bá ní interest sí. Tẹ́ ẹ̀ bá rí ẹnì kankan pè nínú àwọn numbers tí a kọ fún yín yẹn, tá a fi ń ṣe advert yẹn, ẹ pé nọ́mbà tèmi, torí mo rẹ́ni tó pè mí látẹ̀kọ̀ kó òun rẹ̀ nìyẹn pé òun pé kò gbé kọ́. Call my number, màá dá yín lóhùn. Ojú tẹ fi ń wò mí ò ní fún, etí tẹ fi ń gbọ́ mi ò ní di. Ẹ gbọ́ message tí Sunday Igboho tó send sí gbogbo Yorùbá. Ó yá.
Ẹ káàárọ̀. Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin brother mi, ẹ̀yin tẹ́ tí mo jù lọ, mo kí ẹ kú ojúmọ́. Ẹ mo ń fi àsìkò yìí, mo fi ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé pé security tèmi dálẹ̀, Irú Ẹkùn Security Network ni lórúkọ tí mo sọ, tí mo dẹ̀ register ẹ̀, tí mo dẹ̀ ti gbé síwájú president, wọ́n dẹ̀ ti gbà wọlé. So mo wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ akíkanjú, tẹ́ jù mí lọ, àtẹ̀tẹ̀mí náà jù lọ, tá a fẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bọ́ síta láti flush gbogbo inú reserve, gbogbo reserve wa, because a gbọ́dọ̀ fààyè gba àwọn people yìí wọ́n gbalẹ̀ wa. Game náà dẹ̀ fẹ́ gba òṣèlú nìyẹn. Bọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan yẹn, tí wọ́n lọ káwọn Boko Haram wá pé kọ́ mọ jíyàn pé kọ́ mọ da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́ mọ sọ pé ẹ̀rí pé gbogbo ògbóró wà òkè ilẹ̀ Yorùbá gan fararọ́, àwa la Yorùbá là ní gbà, torí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá dẹ̀ ní ọmọ ẹni sì ní bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú tán kó àwọn terrorist sí abẹ́, torí terrorist lẹ́ni tí máa ń pààyàn tí ń jiyàn pé terrorist ni. Ṣe to understand? Ó lè má jẹ́ Fúlàní nìkan gan. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal ni. Wọ́n tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà jọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, mọ bọ̀ ń gbòòrò, kọ́ wa mọ̀ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, kọ́ mọ́lé ẹ̀, kọ́ mọ̀nà ẹ. Ó lè lọ jókòó sínú reserve tiwa nílẹ̀ wa, kẹ́ wa mọ̀ pa wá, kẹ́ mọ̀ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà ń bẹ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà ń bẹ ń bẹ. So mo rọ gbogbo yẹn, brother mi, ẹ má jẹ́ ká fàyè gba àwọn olóṣèlú yìí kan balẹ̀ wa jẹ́. Kò sí kùkù kan, kò sí gìrì kan. Wọ́n ní kíní kan bẹ nígbó tí ń dún màrú màrú, kò sí kankan tí ń dún màrú màrú nugbó. Ìbẹ̀rù Ọlọ́run ni. Eléyìí tí ń ṣẹlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ọjà ẹ̀sìn. Christian lèmi náà, kódà second wife mi lọ Mẹ́kà. Mùsùlùmí ni mo ń kírun nulẹ̀, mi ń bínú, torí pé èmi gangan lọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá ráyè. Àwọn oníṣẹ̀ṣe rẹ̀ làwọn tó bí mi. So kí la wá fẹ́ mọ bára wa jà fún? Kí sọ̀rọ̀ ẹ̀sẹ̀, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ ká fèsì àwọn terrorist tó ń pa àwọn èèyàn wa, tó ń jí àwọn ọmọ wa, ẹwà àwọn ọmọdé ọ̀la wa. So ìyẹn ni kẹ́ jẹ́ ká fọwọ́ sọ pé jẹ́ ká gbẹ́ sí ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Kálukú ní ṣe tiẹ̀, ọmọ Yorùbá kan náà jọ ń gbogbo wa. Ẹ dákun, mọ́ fọlọ́n bẹ̀ wá. So Irú Ẹkùn Security Network ni mo dá sílẹ̀. Mi lè gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Ìwọ tó bá fẹ́ join, voluntarily ni, kò ní nǹkan sanwó fẹ́ni kankan. So a dẹ̀ máa fi phone number àwọn coordinator state kọ̀ọ̀kan sílẹ̀ tẹ́ pè wọ́n. Wọ́n tó local, wọ́n connect ẹ̀ mọ́ coordinator local government yẹ tó lọ join. Wọ́n tó bá wù ní o, voluntarily ni o, kì í ṣe by force o. So tá a bá dẹ̀ ti ń ba lọ, ìjọba máa support wa. Wọ́n ní tọmọ bá sí apá òbí àgbè, àwa la ní nǹkan wa. Ọmọ onílù ò ní fẹ́ ó tú là wa. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ ká máa dúró ní pé báyà nǹkan nìkan. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, kájọ jáde tán láti flush gbogbo nu reserve wa pátápátá. Anybody tá a bá ti bá nu reserve wa, criminal yẹn. Kí ló ń wá nu reserve wa? Òṣèlú náà ń lò. Àwọn tí lè ń bẹ́nu sẹ́yìn tó ń bẹ́ǹdì òṣèlú yẹn, wọ́n fẹ́ fi bàjọba bàbá Tinubu jẹ́. Ẹ̀ ẹ̀ lè ṣe bẹ́ẹ̀, ẹ̀ lè bàjọba bàbá yẹn jẹ́. Yóò ṣe second time, torí pé ńgbà táwọn kan ti ṣe tí wọ́n tán sí second time, kọ́sẹ́ni tó mú wọn. Ẹ wá lè gbé àwọn terrorist yìí tẹ̀ ń fi ń bàlújẹ́ káàkiri, kẹgbẹ́ wá sílẹ̀ Yorùbá lọ́dọ̀ tiwa bí ànígbà o. Tó mọ̀ rọ̀ wá, ẹ dákun, ẹ dákun, fọwọ́sowọ́pọ̀. Irú Ẹkùn Security Network ní orúkọ security tí mo dá sílẹ̀, tí mo dẹ̀ ti gbé fún president, tó lẹ̀ ti tẹ́wọ́ gbà. So now, ìǹdẹ̀gbò fọ́ọ̀mù lọ́wọ́ anybody, kò sí bẹ́ẹ̀ nìkankan sanwó fọ́ọ̀mù. Wọ́n tó bá fẹ́ join, voluntarily ni.
Àdẹjọ sí ni nígbà tó bá fi tó a month, ẹ̀rí pé gbogbo ilẹ̀ Yorùbá ó free tí ò ní sí nǹkan kan mọ́ lágbára Ọlọ́run. Èmi gẹ́gẹ́ ni màá dẹ̀ lead fúnra mi, kì í ṣe pé mo fẹ́ ràn yẹn lọ. Èmi ẹ̀rí fún ẹ̀rí bí mo ṣe ń lọ, tí gbogbo ayé ò rí bí mo ṣe ń lọ, bí mo ṣe ń ṣe, kò sáwò kankan bẹ̀. So tiẹ̀ ń sábà wọnú gbó àlèmọ́ sí aláìsè fídíò tó rójú ogun là ń lọ bọ̀ ní gbòòrò. Nígbà tá a bá ń lọ, gbogbo owó rí wa. Àdẹ̀mọ́ ṣe ní state by state ni, from Oyo State to Ogun State to Lagos, àtọ́ni wọ́n ti wà wọ́n àwọn kan náà, àwọn olóṣèlú kan tó káwọn kan jọ ní jáde Ìkòròdú tọ́ni kọ́ mọ̀ síbẹ̀. Àá mú gbogbo wọn, àdẹ̀mọ́ àwọn tá a bá mú, tá a bá rí i pé ó ṣe kínní, àá fà wọn lé ìjọba lọ́wọ́. Ọlọ́run níjọba bàjẹ́ fún wa, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ìjà sọ fọ́ sọ́pọ̀ kájọ sí o, mo dúpẹ́.
Tí wọ́n ń rọ̀ bí òwọ́n TV. Gbàgede Ìmọ̀ TV. Níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwò. Gbàgede Ìmọ̀ TV. Láti gbóhùn sáfẹ́fẹ́. Láti dábìí ẹnu tá ń rọ̀ bí òwò. Gbàgede Ìmọ̀ TV. Gbàgede.